Ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Abẹ́òkúta yìí, ìjọba Ogun, ẹ má sùn o. Ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ti wáá fẹ́ẹ́ ṣàbẹ̀òkúta dolúùlú wọn báyìí ń fàmójútó gidi o. Àmójútó ńlá látọ̀dọ̀ ìjọba, àwọn ọlọ́pàá àtàwọn aráàlú fúnra wọn. Nígbà téèyàn bá wo fídíò àwọn kan táwọn ọlọ́pàá ṣàfihàn wọn lọ́sẹ̀ tó kọjá yìí, olúwarẹ̀ ó kàn lanu sílẹ̀ fún bí táyé doríkọ yìí ni àtohun tó ń ṣẹlẹ̀ làbẹ́òkúta, ìpínlẹ̀ Ogun. Látijọ́ iléèwé gíga là ń gbọ́ táwọn akẹ́kọ̀ọ́ wọn ti ń ṣègbè òkùnkùn, ṣùgbọ́n ńgbà tí wẹ́dà, fọ̀gànáìsà, ọmọ onímọ́tò bá láwọn wà nínú ẹgbẹ́ ẹyẹ, àwọn wà nínú ẹgbẹ́ àáké, ṣé nǹkan mi-ín ò wáá dé báyìí? Ohun tí wọ́n sì ṣe ń fẹgbẹ́ yìí ṣèkà ni pé àwọn ọmọ yìí ò mọ̀túmọ̀ ohun táwọn ẹgbẹ́ yìí dá lé lórí àtohun tí wọ́n fi ń ṣe ńgbà tí wọ́n dá wọn sílẹ̀ níbẹ̀rẹ̀ ọjọ́. Kì í ṣèwà àkà, ìwà ọ̀dájú àtọ̀daràn báyìí wọ́n torí ẹ̀ dá a sílẹ̀. Bẹ́ẹ̀ ohun tìlú dà báyìí ló ń mẹ́gbẹ́ òkùnkùn gbilẹ̀ láàrin wa. Àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́, àìlẹ́kọ̀ọ́lé tó yè kooro, ìwà àbàjẹ́ tó wà láàrin púpọ̀ nínú àwọn agbófinró àti ìwà kòkànmí tó wà lọ́dọ̀ àwọn ìjọba wa. Ọmọ wo ni ó jí ní kùtùkùtù tí ó gbàbí iṣẹ́ ẹ̀ lọ, tó mọ̀ pé òun gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ láago 8 àárọ̀, bílẹ̀ ó sì ṣú, òun ò ní í padà wálé, tóun sì tún ń lọ síbẹ̀ lọ́la, tó sì ń rówó tó tó láti ná níbi iṣẹ́ tó ń ṣe yìí, tí ó wàá lóun ò róhun kan fàkókò òun ṣe ju kóun wẹgbẹ́ ẹyẹ tàbẹ́gbẹ́ àáké lọ? Níbo yóò ti rírú ààyè ìranù yẹn? Ǹjẹ́ ìgbé ayé rẹ̀ ó bá tiwọn mu? Bẹ́ẹ̀ làwọn òbí tí wọ́n ń bímọ tí wọn ò lè tọ́, obìnrin tó bímọ méjì nílé ọkọ tó sá kúò, ọkùnrin tó ń fún wọn lóyún kiri tí ó gbà á, èyí tó bímọ rẹpẹtẹ tí ò rówó fi tẹ́yọ̀ kan yanjú nínú wọn. Àwọn yìí ò ṣayé wọn, ìlú wọn àtorílẹ̀-èdè wọn láǹfààní, wọ́n ń dákún ṣòro ni. Ẹni tó bímọ 20 tí ò séyìí tó kọ́ yanjú, tí wọ́n dọmọọ̀ta àtàdígunjalè sílùú, oore wo nírú ẹni bẹ́ẹ̀ ṣe sílùú wọn? Ayé tí wàá bàjẹ́ débìí pé ọ̀pọ̀ ọ̀daràn ni ó wọ sẹ́ẹ̀lì ọlọ́pàá lónìí tí ó jáde lọ́la nítorí owó táwọn kan ń gbà lọ́wọ́ wọn. Ó lójú agbófinró tó ń ṣiṣẹ́ wọn bó ti yẹ. Àwọn náà ó sọ pé owó àwọn kò táwọn ná lóṣù, àwọn míín ò ní bùkátà àwọn ju iye táwọn ń rí lọ. Bẹ́ẹ̀ sì rí wọn lóòótọ́, àpẹẹrẹ ẹ̀ṣẹ̀ wà lára àwọn míín nínú wọn, ṣùgbọ́n èyí ò yẹ kó sọ wọ́n dọ̀lẹ́ tàbọ̀bàyéjẹ́. Iṣẹ́ tí ò bá ti mówó wálé fún ni, èèyàn fi sílẹ̀ tí ó wáṣẹ́ mi-ín ṣe ni. Ọ̀ràn kọ́ la fi wà níṣẹ́ ọlọ́pàá. Ó sàn kéèyàn má gbaṣẹ́ ẹ̀ṣọ́ ìlú ju kó gbaṣẹ́ láti dáàbò bo àwọn èèyàn, kó wáá jóun náà ni ó máa fi ewu wọn lọ. Ìdájọ́ Ọlọ́run lórí irú èyí á máa le koko. Kì í ṣe páwọn ọlọ́pàá tìpínlẹ̀ Ogun yìí kò ṣe é, pàápàá àwọn tuntun tó wà níbẹ̀ báyìí. Ohun táwa ń sọ ni pé kí wọ́n gbọ́nwọ́ sí kinní náà, kí wọ́n túbọ̀ múra sí i, kí wọ́n kojú àwọn ọ̀daràn ọmọ wọ̀nyí, kí wọ́n béèrè ìrànlọ́wọ́ tó bá yẹ lọ́wọ́ ìjọba, kí wọ́n lè fòpin sáwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ńgboro Abẹ́òkúta àti níbi gbogbo nípìnlẹ̀ Ogun. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ o, ìjọba Dàpọ̀ Abiodun lèèyàn yóò bá sọ̀rọ̀, kéèyàn bẹ̀ wọ́n kí wọ́n tún nǹkan ṣe. Ojú òfo ò ṣeé wo wèrè sàn, ọdẹ nìkan ló lè mọ́lẹ̀, apá aráàlú lásán ò lè ká wọn. Ìjọba ìpínlẹ̀ Ogun gbọ́dọ̀ rọ́rọ̀ yìí bí ìpèníjà gidi ni o, kí wọ́n wágbára tí wọ́n lè fi káwọn olubi ọmọ yìí kúrò nílẹ̀ kíá. Ọmọ tí wọ́n bá sì mú fẹ́gbẹ́ òkùnkùn tó pààyàn, àlàyé kan ò gbọ́dọ̀ sí níbẹ̀, kí wọ́n dájọ́ ikú fóun náà kíákíá ni. Èyí tí ò bá sì tí ì pààyàn, bó bá jẹ́wọ̀n ọlọ́jọ́ pípẹ́ ni, kí wọ́n tètè là á mọ́, kí wọ́n rí i pé kò fojú bàgbòrò mọ́. Báwọn ẹlẹgbẹ́ wọn tó kù bá ń rí gbẹ̀yìn aburú tó ń bá wọn tọ́wọ́ tẹ̀ yìí, àwọn náà ó ṣàánú ẹgbẹ́ òkùnkùn, wọn ò wo ohun gidi fàyè wọn ṣe. Kíjọba ra ohun ìjà gidi fáwọn Àmọ̀tẹ́kùn, lára iṣẹ́ wọn ló délẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni kí wọ́n ràn àwọn ọlọ́pàá lọ́wọ́ sí i pẹ̀lú èèlò tí wọ́n nílò. Eléyìí yóò mórí àwọn náà wú, yóò sì múṣẹ́ wọn yá sí i. Kíjọba wa lóògùn dìde o, káwọn ọlọ́pàá náà dìde, kárààlú pàápàá dìde. Àsìkò nìyí láti gbógun táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn níbi yòówù tí wọ́n bá wọ̀ sí, kálàáfíà gidi lè bá wa nípìnlẹ̀ wa. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.